Ẹ kú ojúmọ́ o, ojúmọ́ ire o. Èní á sàn wá síre, á sàn wá sáyọ̀ o, á sàn wá síre gbogbo o. Ṣe rí àkọlé mi? Mo ní about nine prominent elites sued because of Tani Olohun. Ṣe ti rí gbogbo orúkọ báyìí ni àwọn alákatakítí àti àwọn oníjàgídíjàgan yìí, òun ni wọ́n ń try láti avoid. Ṣó ti yé yín? Mo ń bọ̀, ẹ jọ̀ọ́, má bínú. Gbogbo orúkọ báyìí ni wọ́n ń try láti avoid. Ìtorí ẹ̀ ni wọ́n ṣe ń persuade àwọn family Tani Olohun, ni wọ́n ṣe ń persuade everybody to an extent wípé wọ́n tún lọ ń gbé owó fún àwọn bloggers pé kán wá máa bẹ̀bẹ̀ on behalf of Tani Olohun. Ṣó ti yé yín? Because wọ́n mọ̀ wípé àwọn ti tẹ́, wọ́n dẹ̀ mọ̀ wípé ó máa kan àwọn àgbààgbà, àwọn tí wọ́n fọwọ́ lẹ́rán, tí wọ́n ń wò tí gbogbo ìwà ìbàjẹ́ tí àwọn people yìí ń wù tó fi ń ṣẹlẹ̀. Wọ́n mọ̀ pé ó máa kàn wọ́n. Ṣó ti yé yín? Ìtorí ẹ̀ ni wọ́n ṣe ń persuade, wọ́n ṣe ń try best wọn wípé káwọn èèyàn máa bẹ̀bẹ̀ so that máa láwọn ti withdraw. Wọ́n ti sọ, wọ́n ti láwọn ti withdraw o. Ó ní fídíò kan tí mo rí tí man tó máa ń ru ẹrù oṣù kan ńlá báyìí yẹn tó mo rí tó sọ wípé àwa ti fọlọ́n àti fi Tani Olohun lẹ̀ fọlọ́n, kìnnìkan kìnnìkan, because wọ́n mọ ibi tó máa dé. Ẹ má jẹ́ kí ẹ̀rù bá yín, ẹ má fòyà. Nǹkan tó gbé Tani Olohun fún tí wọ́n lọ tì mọ́lé kò worth ẹ̀. Tẹ́ bá ti accuse ẹni èèyàn fún nǹkan, ó ní right láti gba lọ́ọ̀yà. Ẹni yẹn ní right láti gba lọ́ọ̀yà ẹ̀. Ó máa wá dájọ́ sí ṣe understand? Ó máa wá sílé ẹjọ́, wọ́n máa gbọ́rọ̀ ẹnu lọ́ọ̀yà tiẹ̀. Ẹ̀yin tẹ́ sue ẹ̀ náà, wọ́n á gbọ́rọ̀ ẹnu yín. At the end of the day, adájọ́ ṣe máa wá decide. Kì í ṣe pé ẹ máa lọ kidnap èèyàn ní ìlú tó ń gbé, ẹ wá kidnap ẹ, gbé wá sí ìlú tiyín, ẹ tì mọ́lé ní alẹ́. Ní àárọ̀ ọjọ́ kejì, ẹ sáré gbé lọ sí court, ẹ dẹ̀ lọ tì mọ́lé, ẹ ní pé kó lo 50 days. Ọ̀hún ṣerú nǹkan bẹ́ẹ̀ nílùú tó lófin. And ìtorí ẹ̀ lẹ fi máa gbogbo kíní lè ṣẹlẹ̀ because CP, Commissioner of Police, Kwara State, ó ní ó mọ̀ nípa kínní. Ẹ ṣáà ti gbọ́ voice ẹ̀ tó ń lọ káàkiri gbogbo orí social media, níbi tí èèyàn kan ti pè é, tí ẹni yẹn tó pè tó ń ṣépè fún ẹni yẹn. Ẹ ti rí gbogbo ẹ̀. So ṣe rí, ìjọ kan lèèyàn máa ń kọ nǹkan, and orí èèyàn kan nìkan ti máa ń bẹ̀rẹ̀. Ṣó ti yé yín? Wọ́n kàn ń parọ́ fún yín ni. Wọ́n ní wípé ẹ kò sí wàhálà nílọrin, ẹ àlàáfíà làwọn fi ń gbé, àwọn tó wà ń ta ló fẹ́ wá kó wàhálà kiri kan. Irọ́ ni o, irọ́ ni, irọ́ ńlá ni. Wàhálà wà ní Ìlọrin. People are living in fear ní Ìlọrin yẹn láti pẹ́ tipẹ́ tipẹ́ torí àwọn ẹlẹ́sìn alákatakítí ni. But unfortunately, a lot of them don't know their rights. They are live kí ọmọ Yorùbá kó máa gbé nílẹ̀ Yorùbá bí ẹrú. A lot of them, they don't know their rights. Wọ́n gba kámú, wọ́n gba kámú fún àwọn Fúlàní tó wà ní Ìlọrin ni because they don't know their right. Ọkọ dé pé àyà wọn ń já kọ́ má wàá pa àwọn. Ẹ understand? So ẹ ní rí gbogbo yẹn lórí social media. The people are intimidated. Tí èèyàn tí wọn bá intimidate èèyàn, lòun fẹ́ ṣe ọdún ìṣẹ̀ṣe òun, èèyàn tó lóun fẹ́ ṣe ọdún ìṣẹ̀ṣe òun, torí pé ẹ̀kàn rí post ẹ̀, kì í ṣe pé bóyá lóun fẹ́ fi dí ọ̀nà. Ẹ̀yin people yìí kẹ̀dẹ̀rẹ́, tẹ bá ń ṣe jímọ̀ yín, tẹ máa ń ṣe, tẹ máa dí gbogbo títì táwọn èèyàn ní ráyè kọjá. Kò sọ fún yín pé òun fẹ́ dí títì kọjá. Ẹ lọ, gbogbo yín, ẹ tẹ̀léra yín bí ọ̀lẹ́ ń tẹ̀lé àfa. Ẹ níṣẹ́, because tẹ bá níṣẹ́ ni, ẹ ní máa lọ sílé àwọn èèyàn kiri, ẹ máa lọ wọ́n wọn pé kò gbọ́dọ̀ ṣe ní irú ìlú yẹn. Ìgbà tẹ́lẹ́dùmarè máa tú àṣírí wọn, táwọn irúnmọlẹ̀ máa tú àṣírí wọn náà ní àwọn fúnra wọn ló máa ń fídíò ẹ̀, wọ́n máa wá gbé sórí social media. Àbí ṣé èèyàn tó tú àṣírí yẹn, ṣé oníṣẹ̀ṣe ni? Kò ń ṣe oníṣẹ̀ṣe. Àwọn fúnra wọn náà ló máa. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi tẹ love and like in case tó bá jẹ́ pé wọ́n flag, so that kò ní affect mi ní pẹ́, because mo máa resume office, máa wọnú office mi lọ́sìn within few minutes. So àwọn people yìí, Àwọn èèyàn ti ń gbé bí ẹrú ní ìlú Ìlọrin for years. Bí ẹrú ni wọ́n ń gbé ní ilẹ̀ bàbá wọn for years. Àwọn oníṣẹ̀ṣe, àwọn tí wọ́n bá wọn ṣe ẹ̀sìn Islam, bí ẹrú ló ń gbé. But wọn ò ní choice ni, because these people are so intimidated them to practice what they believe. But ìgbà tí Elédùmarè máa tú àṣírí wọn, ẹ jọ̀ọ́, ẹ bá mi tẹ love and like, èmi náà rí kódà pé wọ́n flag. Ìgbà tí Elédùmarè máa tú àṣírí wọn, òun ni wọ́n ṣe ń gbé jáde fúnra wọn wá sórí social media fúnra la ṣe ń ráṣìírí. Òkè tẹ bá gbọ́ fídíò, gbogbo ọwọ́ tó bá flag fídíò mi, gbogbo ọwọ́ tó bá ti flag fídíò yìí, ò tún fi ọwọ́ yìí ṣe nǹkan rẹ̀ mọ́. Àdàbí tí n bá ever wá sórí fídíò anybody tí mo wá tẹ flag àbí tí mo wá report page ẹ. Tó bá tẹ flag lórí program yìí, ò tún fi ọwọ́ yẹn gbé nǹkan rẹ̀ ṣe mọ́ láyé ẹ̀, láṣẹ Èṣù Ọ̀dàrà, láṣẹ Ṣàngó, láṣẹ Ògún lákàáyé ọ̀ṣìmọlẹ̀. Tó o bá flag program yìí, o tún fi ọwọ́ yẹn gbé nǹkan rẹ̀. The only thing tó lè jẹ́ kó go scot free ni wípé tí n bá ti wá sórí program ẹ, tí mo wá flag ẹ. Ẹ ń parọ́, a dẹ̀ ń tú irọ́ yín, ó dẹ̀ ń dùn yín. Ẹ lọ́pọlọ, wọ́n ti kó yín lẹ́rú ọpọlọ lọ, wọ́n ti kó yín lẹ́rú ọpọlọ lọ. Ẹ ń purọ́ pé ìlú àlàáfíà ní ìlú Ìlọrin. Ẹ̀yin ẹ máa wo lady àtàwọn people tí wọ́n ń ta tẹlifíṣàn tọmọ burúkú wá intimidate, tó ní pé kí àwọn láwọn ní fi ṣe nǹkan re mọ́. Tó bá ti ń tẹ flag, tó ti ń report page, ò ní fi ọwọ́ ẹ̀ ṣe nǹkan re mọ́, láṣẹ Èṣù Ọ̀dàrà, láṣẹ Ògún, láṣẹ Ṣàngó, láṣẹ gbogbo irúnmọlẹ̀ mi. Now, ẹ parọ́ pé ìlú Ìlọrin peace ni. Kò sí peace. Àwọn kan ló ń wá láti ta lọ́wọ́, peace wà níbẹ̀, àwọn kan ló wá láti ta ló fẹ́ dá wàhálà lẹ̀. Ẹ wo fídíò guy tó lọ sí ṣọ́ọ̀bù àwọn tó ń ta tẹlifíṣọ̀n. Ẹgbọ́n nǹkan tó sọ, ó ní iṣẹ́ ṣe ní ẹ̀ ń ṣe tẹ́lẹ̀ tí wọ́n fi lé yín kúrò ní oko olówó, àbí kí ni ibi tó ń lọ́wọ́ tẹ́lẹ̀, ẹ tún wá wá síbí báyìí náà. Ẹ jọ̀ọ́, ṣé àwọn yẹn ní fọkànbalẹ̀ báyẹn? Báwo lẹ ṣe máa force àwọn èèyàn kan wá ṣe ẹ̀sìn yín? Ẹni ẹ̀sìn tó bá ti ń force èèyàn wá, ọmọ ayé yín máa flag. Bẹ́ẹ̀ ṣe ń flag fídíò yìí láyé yín ṣe máa flag. Ṣé ẹ̀sìn nìyẹn? Ẹ̀sìn tó ti ń force èèyàn kó wá ṣe kò ń ṣe ẹ̀sìn. Kò sẹ́ni tó máa force kó wá ṣe ìṣẹ̀ṣe, kò sí anybody. Anyway, èmi ò ní pẹ́ wọlé lọ sí, mo kàn fẹ́ sáré fún yín ní this little information ni. The reason why tí gbogbo wọn fi ń bèbè, torí mo rí pé àwọn ẹlòmíì náà tó jẹ́ oníṣẹ̀ṣe tí wọn ò mọ̀ nǹkan tí wọ́n ń ṣe, torí pé àwọn yìí, torí ìyá ọlọ́ṣun bẹ̀bẹ̀, òun ló ṣe fìyà ọlọ́ṣun lẹ̀. Ọ̀hún tí ẹ̀ fìyà ọlọ́ṣun ọ̀hún gan lẹ̀. Ẹ gbọ́ fídíò wọn ni tí wọ́n sọ pé ẹ temporary ni o, ó sì máa máa wá sílé ẹjọ́, ó sì máa máa ṣe kíní kan. Ó yẹ kẹ́ lọ close the case náà ní tẹ́ bá rí lè fìyà ọlọ́ṣun. So torí pé wọ́n rí ìyá ọlọ́ṣun, wọ́n rí àwọn family ìyá ọlọ́ṣun manipulate, wọ́n rí àwọn ọmọ ìyá ọlọ́ṣun manipulate, ṣe understand? Ok, ẹ Olúwo Tẹdẹ, ṣé wọ́n rí family Olúwo Tẹdẹ manipulate? Wọ́n ò rí family Olúwo Tẹdẹ manipulate. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwo Tẹdẹ lẹ́nu wọn, ṣe understand? Olúwo Tẹdẹ gan, mo mọ̀ pé bàbá yẹn sì máa regret wípé kí làwọn yí ẹnu àwọn padà fún ìgbà tó jẹ́ pé ọ sì máa gbé àwọn lọ sí inú ẹ̀wọ̀n. Bàbá yẹn sì máa regret. Bàbá olórìṣà tí wọ́n arrest pọ̀ mọ́ ìyá ọlọ́ṣun, ṣẹ́rí tí wọ́n sọ kankan pa bàbá yẹn, ọ̀hún lè sọ ọ́ because ọ̀hún rí àwọn yẹn intimidate. Àwọn tó ń rí ìyá ọlọ́ṣun yẹn nìkan ló rí family ẹ̀ intimidate. Ẹ wá ń sọ pé kí Tani Ọlọ́run náà kọ́ wá máa bẹ̀bẹ̀ fún Tani Ọlọ́run. Ẹ wọ àwọn mẹ́jọ tí wọ́n sued is an insult to your Emir of Ilorin, is a big insult to him, is a big insult to the Inspector General of Police, because jẹ́jẹ́ ni bàbá yẹn máa wà. Inspector General Police ni mò ń sọ, èmi ò sọ ń pa Emir Ìlọrin o. Inspector General of Police, ó lè má mọ̀ nípa tí nǹkan tí commissioner. So inspector, gẹ́gẹ́ bí mo ń sọ, Inspector General of Police, ó lè má mọ̀ Nǹkan tí commissioner of police ṣe níṣẹ́, ó ti commissioner of police tó ní àwọn ọmọ títí ẹ̀ tó wá ní pé èèyàn kan ń bú òun, kó tó wá ṣiṣẹ́ public servant, ó yẹ kó ti mọ̀ pé in one way or the other, àwọn tó máa bú ẹ wà, because you are working for people, you are a servant, you are a servant. Gbogbo ẹ̀ kàn dàrú ní Nàìjíríà ni. Ok, mo bọ́ síta sí, mò ń ṣe show, mò ń try láti sòótọ́ tí mo dẹ̀ mọ̀ pé ara àwọn èèyàn kò tọ̀rọ̀, àwọn kan ò ní fẹ́ gbọ́. Wọ́n máa bú mi náà, àwọn èèyàn máa bú mi. Bí mo ṣe wà yìí, mo ti ready, mo mọ̀ pé àwọn kan sì máa gbé fídíò mi tán, máa lọ ṣoríṣi, wọ́n máa ṣépè fún mi gan, máa bú mi. Kí wá nítorí ẹ̀ mo wá fẹ́ máa sú àwọn tó bá kí mi ò níṣẹ́ ni. Ìwà oníkálukú ni Elédùmarè máa fi dá lẹ́jọ́. Ẹni tó ń ṣe rere kò máa ṣe lọ, ẹni tó ń ṣèkà kò máa ṣe lọ. Tó tí gbogbo wa gbọ́dọ̀ jáde, àwa tá a mọ̀ ó tọ́, tá a dẹ̀ tí ara wa kọ irọ́, ká jáde, ká máa sọ òótọ́ jáde. Ẹ má wò pọ́ máa bú yín, wọ́n máa bú yín o, wọ́n máa gbé yín ṣépè, wọ́n máa ṣe oríṣiríṣi nǹkan fún yín. Ẹ̀yin ẹ má wò yẹ, òtítọ́ ló máa lékè. Ṣe rí, òtítọ́ ló máa lékè. Ẹ wo iye àìmọye ọdún tí wọ́n ti fi ń parọ́ bọ̀, ẹ wá wo ìgbà tí irọ́ wọn ń já. Mo mọ̀ pé a lot of things ti bàjẹ́ ná, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìgbàgbọ́ àwọn oníṣẹ̀ṣe, kò sí nǹkan tó ń jẹ́ hellfire. Hellfire yẹn, wọ́n fi mú yín lẹ́rú ni. Ṣe understand? That's a topic for another day. Ìgbàgbọ́ àwọn oníṣẹ̀ṣe ni pé bá ṣe ń lọ la ṣe ń bọ̀, bá ṣe ń lọ la ṣe ń bọ̀. Ṣe understand? Àwa kan ti wá rí, ta ti wá dé. Ó lè jẹ́ pé nígbà tiwa náà ni wọ́n bà gbogbo ẹ̀ jẹ́. Àwa gan lè wà lára àwọn tó bàjẹ́ tá a mọ̀, a lè mọ̀. So lọ, Elédùmarè ti rán wa wá padà ká wá tún ṣe. A dẹ̀ ti dé, a máa tún ṣe. Ẹ̀yin alákatakítí, ẹ wò, tẹ bá ń gbọ́ stop playing, ẹ lọ, ẹ lọ stop playing, because àwọn irúnmọlẹ̀ wọ́n ti rí i pé àwọn kan wà willing láti máa wọ́n dẹ̀ ti ready láti ràn wọ́n lọ́wọ́. So torí wọ́n ní ọmọ tó bá ṣípá, òun lọ àwọn òbí ẹ̀ ń gbé. Àwọn irúnmọlẹ̀ ti rí pàwọn kan ti ṣípá, wọ́n dẹ̀ ti ṣetán láti gbé wa. Gbogbo rọ́tẹ̀ ti pa fáwọn ọmọ ọlọ́mọ for donkey years, àṣírí yín máa máa tú. Ẹ má worry, ẹ má worry. Ẹ jẹ́ kí Tani Olohun jáde. Mo fẹ́ máa wọnú ọ́fíìsì mi lọ. Tí Tani Olohun bá ti jáde tán, ẹ tí gbogbo wa ti calm ta tí ọkàn ti bẹ̀rẹ̀, tí everybody ti wà okay, gbogbo àṣírí yín pátá la máa máa bọ̀ ta, la máa máa tú lẹ́yọ kọ̀ọ̀kan. Ṣe ti understand? So ẹ̀yin èèyàn, ẹ má fọ́, ẹ má jẹ́ kó máa parọ́ òṣì fún yín, ẹ má jẹ́ kó máa ní pé kẹ́ máa bẹ̀bẹ̀ òṣì. Ṣe understand? Ṣe rí prison, nǹkan tí mo fẹ́ sọ yìí, ó kàn lè dà ó kàn bọ̀. Ṣe rí prison, wọn ò ṣe fún ẹranko. Ṣó yé yín? Prison, wọn ò ṣe fún ẹranko, èèyàn náà lọ ṣe fún. The way tó ṣe design prison, wọn ò design láti fìyà jẹyàn, wọ́n design ẹ̀ láti fi correct àwọn èèyàn ni. Ní Nàìjíríà ni wọ́n ti design. Ẹ má bínú o, mi mọ̀ bóyá network, bóyá àwọn olórí ibùtán flag ni, but èmi ti ń wọnú iṣẹ́ tèmi lọ́sìn. So ní Nàìjíríà ni wọ́n ti design ní prison láti fi máa fìyà jẹyàn. Ọ̀ design prison láti fi máa fìyà jẹ, wọ́n fi design kan fi máa correct èèyàn ni. But àwọn ará Nàìjíríà, wọ́n wá ń lò in the wrong way, tó jẹ́ wípé àwọn aláìmọ̀ ń pa ẹ̀ṣẹ̀, àwọn tọ́ọ̀n tiẹ̀ nídìí láti lọ́nu prison, àwọn ló ń kó wọn lọ́bẹ̀. Àwọn tí tó yẹ kí wọ́n wà ń bẹ̀, gbogbo àwọn leaders yín tó ń kówó jẹ, tí wọ́n ń ba Nàìjíríà jẹ́ láti ìgbà tó ti gbé ẹ̀sìn òṣì yìí wá fún wa, tí wọ́n ti ń fi Kùránì àti Bíbélì tó fi ń búra, tó fi ń gbé wọn. Ẹ má bínú o, bóyá flag, bóyá network ni, ìkànnì méjèèjì náà ló máa jẹ́. So látìgbà tí wọ́n ti gbé ẹ̀sìn burúkú yìí, tó ti gbé wá fún wa, ṣe understand, tí wọ́n ti ń fi Kùránì wọn yẹ àti Bíbélì tó ti fi ń búra, ẹ wo bí Nàìjíríà ṣe ń rí. Ẹ wo bó ṣe ń bàjẹ́ sí lójoojúmọ́. Ẹ wo bó ṣe ń bá, ó máa máa bàjẹ́ sí lọ ni. Tó bá in as much as tó fi jẹ́ pé Kùránì àti Bíbélì òun ni wọ́n sì fi ń búra, tó fi ń gun orí ipò wọn ní Nàìjíríà, ó máa máa bàjẹ́ sí ni. Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀, ó máa máa bàjẹ́ lọ sí ni until ká bá padà wá Tí gbogbo wa bá padà wá sílé, ta bẹ̀rẹ̀ sí ní ṣe bó ṣe yẹ kó ṣe rí. Ṣó ti yé yín? So ẹ má fọ́, mo máa wọnú elevator lọ́nsìn torí network ẹ lè lọ́nu elevator. Ẹ má fọ́, kò hàn á bẹ̀bẹ̀ fún anybody. Mo tútù sọ, kò sí anybody tó ń bẹ̀bẹ̀. Nǹkan kan ò ní ṣe Tani Olohun níbi tó wà. Ó máa jáde wá bá wa ní ayọ̀ àti àlàáfíà. Eléyìí èyí tó máa lọ court, next one tó máa lọ yìí, Ọlọ́run, ẹ má worry, Tani Olohun máa jáde. Tó bá ní anything láti sọ, ó máa gbalé lọ. Ṣe understand? Because illegal arrest náà lọ fi ṣe, but àbọ̀ wá bá ní gbogbo illegal stuff tí wọ́n ṣe. So àwọn àáfàá ẹlẹ́nu dúndùn, ẹlẹ́nu dúndùn tí wọ́n rí nǹkan kan ṣe ní Nàìjíríà, tán rí nǹkan kan invent, tó ṣe pé èdè Àràbù ni wọ́n lọ kọ́, tí wọ́n mú èdè yẹn tán fi wá ń ṣẹnu dúdùn dídùn dúdùn lórí social media, tó fi ń kó ọpọlọ àwọn èèyàn sábẹ́, tó máa ma ṣe give away 10,000 10,000, tí wọ́n ronú bí wọ́n ṣe máa túnlé ayé àwọn youth ṣe, táwọn youth ò ní nǹkan míì tán rojú kọ́ máa tọrọ owó lọ, tí wọn ò lè sọ fún wọn, tán lè educate wọn bó ṣe máa improve life wọn àti life àwọn ọmọ táwọn náà máa bí. Ṣe understand? Ẹ má jẹ́ káwọn orú àfa ẹlẹ́nu dúdú yẹn kán wá kó yín lómi ọbẹ̀ jẹ́ lórí social media. Onírọ́ ni gbogbo wọn, olè ni gbogbo wọn, owó tí wọ́n fẹ́ make ni gbogbo wọn ń wá. Wọn ò wá bílé ayé ṣe máa dá, bílé ayé ṣe máa bàjẹ́ ni wọ́n ń wá. Elédùmarè dẹ̀ ti ṣetán láti tú àṣírí gbogbo wọn, torí tírọ́ bá lọ lógún ọdún, ìjọ́ kan báyìí lòtítọ́ máa bá. So ẹ̀yin èèyàn mi, ẹ̀yin olólùfẹ́ Tani Olohun, ẹ má worry, Tani Olohun máa jáde. Àbẹ̀ wọn. Ẹ wo àwọn àgbàlagbà, àwọn èèyàn ńláńlá tí wọ́n lọ sue nítorí Tani Olohun. Ṣe ti rí pórí Tani Olohun gan kò filẹ̀, orí Tani Olohun gan ń jà fún. Even kọ́ má ti àwọn àgbàlagbà yẹn mọ́lé, it is a big insult to your emir, your so-called emir of Ìlọrin. Ẹ wo bó ṣe wọ́ wọn lẹ̀ gàràrà tí wọ́n sue wọn lọ sí court just because of what? Just because of Tani Olohun. Wọ́n sue emir of Ìlọrin because of president. Wọ́n sue emir of Ìlọrin because of governor. Wọ́n sue emir of Ìlọrin nítorí Tani Olohun. Ẹ̀dẹ̀ ní Tani Olohun ò jẹ́ èèyàn kankan. Tani Olohun is the hero of the moment. Tani Olohun is the hero of the moment. Ẹ̀dẹ̀ ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, torí Tani Olohun tẹ̀rí yẹ 1,000, 2,000 Tani Olohun ó sì máa jáde. Gbogbo nǹkan tẹ̀sí tí lè fi jóná, gbogbo ẹ̀ la máa wá tú àṣírí síta. Ẹni torí ẹ̀ bá wá pé tó bá wùn kó continue, kó lọ máa gba ₦10,000 give away lọ́ndà yín, ọ̀ kó jókòó, kó ronú bóun ṣe fẹ́ ṣe lé ayé ẹ̀, tí ilé ayé ẹ̀ máa fi dá, tóun náà máa fi bímọ, tóun náà máa fi pass ẹ̀ on sáwọn ọmọ tó bí. So ẹ̀yin èèyàn mi, ẹ má bínú pé mo ṣe rush rush òbí kan mi ìmọ̀ bóyá mo sì lè tún ráyè mọ́lẹ̀ ni. Mo ṣe ní kí n sáré ṣe léyìí kí n tó wọnú ọ́fíìsì lọ. Àwa níṣẹ́, àwa ò ń ṣe blogger, a ní nǹkan kan tá a fẹ́ gbà lórí social media. Tí Facebook bá fún mi ní owó lórí social media yìí, máa send ẹ̀ sáwọn tó nídìí ẹ̀ ní, àwọn tó bá tó nídìí owó, màá tún fowó ti tèmi kún. Wèrè ní gbogbo wọn, owó ló ń wá lórí social media, torí ẹ̀ ní gbogbo wọn ṣe dà síta. Followers, viewer ló ń wá o. Wọ́n máa sọ fún yín pé ẹ tó bá lè ṣe ètò yìí ní 1,000 time, àlùjọ́nà ní straight. Irọ́ ni o, olè ní gbogbo wọn, irọ́ ló ń pa. Àwo òwòwò owó social media. Ẹ wò inú ọ́fíìsì tèmi mo wà yìí, mo ṣẹ̀ fẹ́ wọlé lọ ní ṣẹ́ tìrí ṣẹ́ tìrí. Èmi ò wá, èmi ò wówó. Owó social media kọ́ ni problem ti tèmi. Bí ilé ayé àwọn èèyàn ṣe máa da, bí gbogbo rọ́ọ̀ṣì tí wọ́n ń pa, bí gbogbo ẹ̀ bó ṣe máa stop, òun ni Elédùmarè rán àwa láti jáde fún. So a dẹ̀ máa ṣe, kò dẹ̀ sí nǹkan tó máa ṣẹlẹ̀, àfi tó bá jẹ́ wípé èmi ò béèrè lọ́wọ́ Ifá kí n tó jáde ni. Tí n bá béèrè lọ́wọ́ Ifá, tí Ifá dẹ̀ fún mi ní go ahead, ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Ẹ ṣé o, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ bá mi pín kó dọ́dọ̀ wọn. Èmi ò ní kẹ́ ẹ pín torí mo fẹ́ make owó lórí social media. Mo fẹ́ kẹ́ ẹ pín kó dọ́dọ̀ wọn ni, káwọn náà máa rí, kí gbogbo kójú gbogbo ayé hàn. Ṣó ti yé yín? Ẹ̀hẹ̀, bó ṣe rí nìyẹn. Ẹ ṣé, màá tún máa rí yín. Ẹ ní nice day o. Ó dàbọ̀ for now.